Àwọn èèyàn ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá èèyàn kan ṣẹ̀ṣẹ̀ kú, wọn ò fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn wọn, bóyá wọ́n mourn lọ́wọ́, kò kàn wọ́n. Bọ̀dà Kẹ́hìndé Adégbòdù, wọ́n lọ ká wọn mọ́lé.
Because èmi ò sí nílé, mo travel, mo lọ sí Ọ̀ṣun State. So around past 9 lálẹ́, so ó ní ìyàwó Táíwò dédé call mi. So but mo rí pé nínú ohun ẹ̀yẹn, ó ń panic. Ah, kí ló ṣẹlẹ̀? Wá ní àwọn kan kó ìbọn wá bá wọn nílé, pé àwọn mẹ́rin ni wọ́n, gbogbo wọn náà dẹ̀ kó ìbọn wá bá wọn nílé, pé wọ́n ṣe wọlé immediately, wọ́n kàn bẹ̀rẹ̀ pé ibo ni Kẹ́hìndé wà, yàrá Táíwò tó kú dà, àwọn gold tán lò dà, fóònù Táíwò dà? Wọ́n láwọn sọ pé "Ah, fóònù Táíwò wà lọ́wọ́ mi." Wọ́n ní car key ńkọ́? Wọ́n láwọn sọ pé mi ì sílé, mo travel, pé kí mọ́tò yẹn náà ni mo gbé lọ nǹkan kan. Wọ́n sọ pé òkè Kẹ́hìndé yẹn gẹ́gẹ́gẹ́ làwọn wá wá.
Tìbọn-tìbọn, àwọn mẹ́rin, wọ́n lọ ká wọn mọ́lé tìbọn-tìbọn, àwọn mẹ́rin. Kí ló dé? Kí lẹ̀ ń wá? Àwọn eléyìí, wọ́n lè máa fojú wò wọ́n bíi pé adigunjalè ni wọ́n. Wọ́n adigunjalè nìkan, apààyàn gan ni wọ́n, apààyàn ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ikú Táíwò Adégbòdù. Few days, ó pọ́jọ́ kẹjọ báyìí lélẹ́yìí ṣẹlẹ̀. Ẹ gbọ́.
Because èmi ò sí nílé, mo travel, mo lọ sí Ọ̀ṣun State. So around past 9 lálẹ́, so ó ní ìyàwó Táíwò dédé call mi. So but mo rí pé nínú ohun ẹ̀yẹn, ó ń panic. Ah, kí ló ṣẹlẹ̀? Wá ní àwọn kan kó ìbọn wá bá wọn nílé, pé àwọn mẹ́rin ni wọ́n, gbogbo wọn náà dẹ̀ kó ìbọn wá bá wọn nílé.
Ṣé ń gbọ́ o?
Wọ́n ṣe wọlé immediately, wọ́n kàn bẹ̀rẹ̀ pé ibo ni Kẹ́hìndé wà, yàrá Táíwò tó kú dà, àwọn gold tán lò dà, fóònù Táíwò dà? Wọ́n láwọn sọ pé "Ah, fóònù Táíwò wà lọ́wọ́ mi." Wọ́n ní car key ńkọ́? Wọ́n láwọn sọ pé mi ì sílé, mo travel, pé kí mọ́tò yẹn náà ni mo gbé lọ nǹkan kan. Wọ́n sọ pé òkè Kẹ́hìndé yẹn gẹ́gẹ́gẹ́ làwọn wá wá, pé àwọn fẹ́ rí ibo ló wà, yàrá ẹ̀ dà. Wọ́n ṣàwọnú yàrá mi, wọ́n tiẹ̀ tún wọ aṣọ mi lọ, wọ́n dẹ̀ kó ìwọ̀nba aṣọ tán lè kó, wọ́n kó bàtà. So mo dúpẹ́ pé wọ́n ṣe anything fáwọn ọmọ wọn, dẹ̀ fọwọ́ kàn àwọn ìyàwó.
Àti ẹ̀kọ́ dúpẹ́ yẹn, àdúpẹ́ yẹn. Ẹ̀yin náà gbọ́, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tún kù o, ẹ wá gbọ́ àwọn nǹkan tí wọ́n ń fọkàn sí. Ẹ bọ̀dà Kẹ́hìndé Adégbòdù, wọ́n jẹ́ ká mọ nǹkan táwọn aráabí fọkàn sí tán fi wá, àti ìbọn tí wọ́n kó dání yẹyẹyẹ, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ní wọ́n wọlé. Ó ṣeé ṣe kán kú ń ta gan, gbogbo wọn kọ́ ló máa tún wọlé. But why? Why? Ẹ farabalẹ̀ gbọ́ yòókù tí wọ́n fi síta fún wa.
So wọ́n gba gbogbo phones wọn, wọ́n gba ìwọ̀nba owó tó bá lọ́wọ́ wọn nílé. So now, nǹkan tó jẹ́ kí n fẹ́ ṣe fídíò yìí, wọ́n ní lára àwọn people yẹn tó wá yẹn, ìkànnù wọn make call, bóyá ẹni tó rán wọn ń pè é pé àwọn ò bá Kẹ́hìndé gangan lé o, pé àwọn ọmọ kéékèèké àtàwọn obìnrin làwọn bá, pé àwọn ò sọ pé àwọn eléyìí lówó kankan lọ́wọ́ kankan, pé àwọn ò bá Kẹ́hìndé lé. Now, mo fẹ́ clarify nǹkan tó pọ̀, nǹkan tó jẹ́ kí n jáde, torí security purpose ló jẹ́ kí n jáde, torí ààbò lórí àwọn ọmọ mi àtàwọn ọmọ Táíwò àti family mi àtèmi gan. Òun ló fà mí ìbá ti ṣe tí mo fẹ́ ṣe, but mo ti rò pé this is the only way tí mo lè fi express ara mi, tí mo lè fi kíró ẹ̀ má bàtún ọkọ̀ mọ́, because mo mọ̀ èmi thought mi, bí mo ṣe rò ó ni pé àwọn tó wá sílé, owó táwọn èèyàn send sí mi through platform tí bàámi Ayéfẹ́lẹ́ create, so wọ́n rò pé owó yẹn ṣì wà lọ́wọ́ mi, wọ́n rò pé owó yẹn wà lọ́wọ́ mi. So nǹkan motion tán bá wá sílé nìyẹn. Imagine, ọjọ́ yẹn ló pé ìjẹ́jọ́ tá a sin Táíwò, àwọn kò kàn wọ́n pé èèyàn tiẹ̀ kú, bóyá èèyàn mọ̀, so kò kàn wọ́n, kàn táwọn wà after nìyẹn.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ ti gbọ́ ohun tí wọ́n sọ, ẹ ti gbọ́. Kọ́lọ́hun kó gbà wá, kó ṣàánú wa lọ́wọ́ ẹni tí ń sọ ni táwọn ò sọ. Èèyàn kú fún èèyàn, wọ́n ń ṣèdárò lọ́wọ́, ẹ sì ti gbébọn wá yẹyẹyẹ. What for? Ilé ayé tẹ́ pé òun nìyẹn, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, òun nìyẹn. Tó yẹ pé ilé ayé tá a wà yìí, tó jẹ́ wípé ẹni tó ṣe dáadáa gan, gẹ́gẹ́ bí a ṣe kọ pé ìjọba ọ̀run wà, gẹ́gẹ́ bí a ṣe kọ, kò tí ì wọ ìjọba ọ̀run, ká tó wá sọ ẹni tí ń kó bọn wá káyàn mọ́lé. Kí ló dé? Ah, ẹ jọ, nǹkan tó mi kàn fẹ́ sọ báyìí ni wípé ètò ààbò bọ̀dá Kẹ́hìndé Adégbòdù ó ṣe pàtàkì. Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ ìtọ́nà wò pé ọwọ́ tí bá ń dun ni àyí tì í sábẹ́ aṣọ, àyí tì í sábẹ́ aṣọ sáà ń tà wá sọ kékeré yìí tán bá bá wọn lé, ó ṣeé ṣe kó mọ̀ jẹ́ ní tá à ń sọ ẹ̀ lámọ̀mọ́ sọ ẹ̀ gẹ́t ìmí inú wọn ó ti lè ta sí lọ́pọlọ ẹ̀ kó lọ tó pààyàn. Ẹni tán sọ pé àwọn dà, àwọn dà, àwọn dà, á lè máa wò pé owó nìyẹn náà wà after gold, àwọn nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wọn yẹn náà wà after. No, ẹ má rò bẹ́ẹ̀. Àwọn arábí dẹ́ pé ẹni tó ń gbébọn dání kò fi wá ṣeré o, kò wá ṣeré o. Anything funny báyìí, ah, Ọlọ́run kó jọ kó bá wa rọ́ àwọn mọ̀lẹ́bí Adégbòdù lójú lórí ikú olóògbé Táíwò Adégbòdù àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, àwọn elétò ààbò, ètò ààbò tó jíire kó túbọ̀ wà fún wọn àti ìyàwó àtọmọ. Adúgbò pé wọ́n ti ẹ̀ ṣe nǹkan kan fún wọn lọ́jọ́ náà lẹ́yìn ìwọ̀nba owó tán kó àtàṣọ. Ẹ jọ̀ọ́, àlàáfíà wọn ṣe pàtàkì, ó ṣe kókó, yóò máa ju wa ṣe, àní rí wàhálà.
Because èmi ò sí nílé, mo travel, mo lọ sí Ọ̀ṣun State. So around past 9 lálẹ́, so ó ní ìyàwó Táíwò dédé call mi. So but mo rí pé nínú ohun ẹ̀yẹn ó ń panic. Ah, kí ló ṣẹlẹ̀? Wá ní àwọn kan kó ìbọn wá bá wọn nílé, pé àwọn mẹ́rin ni wọ́n, gbogbo wọn náà dẹ̀ kó ìbọn wá bá wọn nílé, pé wọ́n ṣe wọlé immediately, wọ́n kàn bẹ̀rẹ̀ pé ibo ni Kẹ́hìndé wà, yàrá Táíwò tó kú dà, àwọn gold tán lò dà, fóònù Táíwò dà. Wọ́n láwọn sọ pé fóònù Táíwò wà lọ́wọ́ mi. Wọ́n ní káàkì ńkọ́? Wọ́n láwọn sọ pé mi ì sínlé, mo travel, pé kí mọ́tò yẹn náà ni mo gbé lọ nǹkan kan. Wọ́n sọ pé òkè Kẹ́hìndé yẹn gẹ́gẹ́gẹ́ làwọn wá wá, pé àwọn fẹ́ rí ibo ló wà, yàrá ẹ̀dà. Wọ́n ṣàwọnú yàrá mi, wọ́n tiẹ̀ tún wo aṣọ mi lọ, wọ́n dẹ̀ kó ìwọ̀nba aṣọ tán lè kó, wọ́n kó bàtà. So mo dúpẹ́ pé wọ́n ṣe anything fáwọn ọmọ wọn, dẹ̀ fọwọ́ kàn àwọn ìyàwó. So wọ́n gba gbogbo phones wọn, wọ́n gba ìwọ̀nba owó tó bá lọ́wọ́ wọn nílé. So now, nǹkan tó jẹ́ kí n fẹ́ ṣe fídíò yìí, wọ́n ní lára àwọn people yẹn tó wá yẹn, ìkànnù wọn make call, bóyá ẹni tó rán wọn ń pè é pé àwọn ò bá Kẹ́hìndé gangan lé o, pé àwọn ọmọ kéékèèké àtàwọn obìnrin làwọn bá, pé àwọn ò sọ pé àwọn eléyìí lówó kankan lọ́wọ́ kankan, pé àwọn ò bá Kẹ́hìndé lé. Now, mo fẹ́ clarify nǹkan tó pọ̀, nǹkan tó jẹ́ kí n jáde, torí security purpose ló jẹ́ kí n jáde.
Torí ààbò lórí àwọn ọmọ mi àtàwọn ọmọ Táíwò àti family mi àtèmi gan, òun ló fà mí ìbá ti ṣe tí mo fẹ́ ṣe, but mo ti rò pé this is the only way tí mo lè fi express ara mi, tí mo lè fi kíró ẹ̀ má bàa tún ọkọ̀ mọ́, because mo mọ̀ aim mi, thought mi, bí mo ṣe rò ó ni pé àwọn tó wá sílé, owó táwọn èèyàn send sí mi through platform tí bàámi Ayéfẹ́lẹ́ create, so wọ́n rò pé owó yẹn ṣì wà lọ́wọ́ mi, wọ́n rò pé owó yẹn wà lọ́wọ́ mi. So nǹkan motion tán bá wá sílé nìyẹn. Imagine, ọjọ́ yẹn ló pé ìjẹjọ́ tá a sin Táíwò, àwọn kò kàn wọ́n pé èèyàn tiẹ̀ kú, bóyá èèyàn mọ̀, so kò kàn wọ́n. Nǹkan táwọn wà after nìyẹn.
Ẹ alálà ni èmi, ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Kí lè ròyìn ẹ já mọ̀ ní comment section. Ẹ wo, mo sọ yìí, mo dúró ná. Ẹ má gbàgbé Renix Reshape Limited, iléeṣẹ́ tó ń fi egbògi ìbílẹ̀ tí wọ́n fi ń ṣe ọmọ aráyé lóore, ewé àti egbò tó fi ń ṣe ọmọ aráyé lóore. Àwọn èèyàn tún lè ṣèwádìí nǹkan rú yín lójú nípa ọ̀rọ̀ ìgbésí ayé yín. Ẹ jẹ́ wọn bá yín ṣèwádìí, wọ́n tú gbogbo kí ni ń ṣẹlẹ̀ gangan síta. Ẹ lè mọ ibi tí ó yẹ kẹ́ ẹ ti múra, torí ilé ayé ò ṣeé wò, kò ṣeé wò ní ṣeréṣeré o. Ìyẹn bẹ́ẹ̀ yóò tún wá mọ síbẹ̀. Ẹnìkan, Àlàní Nightingale, orin wọn tí wọ́n pè ní Ọ̀kẹ́rẹ́, ẹ lọ gbọ́, ọ̀rọ̀ wà ń bẹ̀ gan tó wúlò fún mi, tó wúlò fún yín. Ẹ lọ wò ó, kẹ́ ẹ dẹ̀ follow wọn, kẹ́ ẹ subscribe fún wọn ní gbogbo social media handle wọn pẹ̀lú. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.